Pé ọmọ àlè ni mí. Níta ní kí Yunus Tọ́lá tó ṣe nìyẹn. Ara ilé mi ìkí ń pìtàn mi yìí, àwọn ọ̀rẹ́ bàbá mi ni wọ́n ń pìtàn mi, wọ́n ń júwèé mi pé ìjọ súnà rẹ̀ á lọ. Ta ló lọ nínú àgbàlagbà tó wà l'Ógbómọ̀ṣọ́ tó lọ́njọ́ súnà Tọ́lá tó l'Ógbómọ̀ṣọ́ yìí? Ta ló lọ nínú àwọn obìnrin lágbàlagbà níjọ́ tí wọ́n ń sèkó mọ Tọ́lá Yunus níjọ́ tí wọ́n sèkó tí wọ́n ṣe súnà rẹ̀? So eléyìí, gbogbo eléyìí kìí ṣe èébú, kìí dẹ́ ṣe ìbínú fún mi. Wọ́n tó fi fọ̀ mí mọ́ ní kẹ́lẹ́ mọ̀ pé òríjínà pàkó ilé mi, òríjínà ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni mí. Wọ́n mọ ìdílé ìyá mi, wọ́n mọ ìdílé bàbá mi, wọ́n mọ àwọn tó bí mi nídìílé ìyá, wọ́n mọ àwọn tó bí mi nídìílé bàbá. Alhamdulilayi. Ìta ní kí Tọ́lá Yunus náà ṣe nìyẹn. Òkè ta ló bí ọ, ta ń bàbá rẹ, èmi ẹ̀ ṣèjà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. ما محمد ومن كان محمد على محمد محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله، الحمد لله، الحمد لله الذي أحيانا بعدما ماتنا وإليه النشور. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. Àdá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́gẹ́ fún Adéwálé Ànábì wa Muhammad. Àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run bá wa pín kárí gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run lápapọ̀, gbogbo àwọn tó wá jẹ wá níwọ̀ kásàdúà fún ọlọ́mọsàbọ̀ wa láàánú wọn. Àwọn abíní wa méjèèjì, àwọn tí ń bẹ láyé, Ọlọ́mọba wa kẹ́wọ́n kẹta yé, àwọn tí ń bẹ lálẹ́ kẹ́wọ́n, ọlọ́mọsàbọ̀ wa kẹ́wọ́n kẹta lè kẹ́wọ́n. Bákan náà àwọn àfáà wa tọkọ wa lẹ́kọ̀ọ́, Ọlọ́run wa bì ọ́, ẹni ọkọ wa lára fi kan àbí méjì, àwọn tí ń bẹ láyé nu wọn, Ọlọ́mọba wa kẹ́wọ́n kẹta yé, àwọn tí ń bẹ lálẹ́ kẹ́wọ́n, ọlọ́mọsàbọ̀ wa kẹ́wọ́n ní kẹta lè kẹ́wọ́n. Àwa àti àlùbáríkà àwọn àfáà wa yìí àtàwọn abíní wa yìí àfi bẹ Ọlọ́run pẹ̀lú àtúntò bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àtìgbà àtàgbà, ọlọ́mọ fi dà bàbá náà láàmú. Ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́mọṣàjọ dẹmọ́ bàbá náà lọ́wọ́. Gbogbo tí ń jẹ́ márùn ọ̀tá, ó kéré ni ó tóbi ni, Ọlọ́run àbẹ̀ mọ́jọ́ kò lé bàbá náà lérí. Ọ̀làkùn fàyàkùn Ọlọ́run. Àwọn baba ńlá àwọn ogun òkó wọn rí, Ọlọ́run àbíọ́ bàbá wa tèmi yìí náà, ọlọ́mọfògùn kó wọn o. Ogun ìdílé ni, ogun ìlú ni, aláròká ni, amọ́nisẹ́ ni, afàìmọ́nisẹ́ ni, asẹnitánbánidárò, Ọlọ́run àbíọ́ mọ́jọ́ oníkápá lórí bàbá wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Kábíyèsí fún bàbá, ọlọ́mọṣà jẹ́ kí a ti gbá tágbà, Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ bàbá lọ́rùn. Ọ̀làkùn fàyàkùn Ọlọ́run. Kálẹ̀ yẹlé yẹlé ayọ̀ bá kalẹ̀ rírọ̀ nírà dábàá àárọ̀ bá lọ́rùn. Aṣọ lékelèké kì í dọ̀tí, ọwọ́ ọ̀la ọba àtòkè rere. Bàbá wa sọ ń taná, Ọlọ́run ní kí wákà yìí ṣiṣẹ́ fún wọn. Bàbá lo ìgbà wọn, wọ́n lo àárọ̀, àárọ̀ da, wọ́n lo ọ̀sán, ọ̀sán da, wọ́n lo ìrọ̀lẹ́, Ọlọ́run fi dà wọ́n láàmú. Wọ́n wá lò títí dọjọ́ alẹ́ tó sì yẹ wọ́n débẹ̀. Ọlọ́run àbẹ̀jọ́ yẹ bàbá yìí náà. Gbogbo tí wọ́n ń jẹ́ èròǹgbà bàbá wa tòní yìí náà tí wọ́n gbé síwájú rẹ̀ Ọlọ́run, tí wọ́n fẹ́ ṣe lórí ìlú Ògbómọ̀ṣọ́ láì ti dáwọ́lé, Ọlọ́run bá wọn parí rẹ̀. Ọlọ́run, Ọlọ́run fún wọn sí Ọlọ́run. Ọ̀làlá ilaha illallah. Pàápàá jùlọ à ń retí ìgbàlejò ní gbogbo àgbáyé láti December 19, Ọlọ́run tí programu ó sì parí sí December 24. Ọlọ́run àbí gbogbo àwọn tí wọ́n ń retí ní gbogbo bìkíbi, Ọlọ́run wọ́n fi sọ àbá lórúkọ aburú, Ọlọ́run wọ́n fi sọ wọn lórúkọ aburú tí wọ́n fi lérò ń gbà fún l'Ògbómọ̀ṣọ́. Ọlọ́run jọ sẹ́mọ́ l'Ògbómọ̀ṣọ́ la àtọ́nílé wa àtàlejò wa kọ́ lápá dáadáa lára wa. Ọ̀làkún fàyà kún Ọlọ́run kọ́lọ́mọ́ wa ṣe ní ọ̀kan tó kù tí wọ́n sì tó ní sèmí ìmá, kọ́lọ́mọ́ wa ṣe ní tó ń kálukú ọmọ ìjànà kan pé ah December 19 àbí gbogbo àti ẹ̀ bá fi sí l'Ògbómọ̀ṣọ́ kánífà yìí mo gbọ́dọ̀ débẹ̀, ọlọ́mọsàbà síbẹ̀. Ọ̀làkún fàyà kún Ọlọ́run. Gbogbo àwọn tó tún jẹ kákí torí ìjọba àsìkò, mo fàdúrà ránṣẹ́ sí wọn. Mo fi tí bàbá wa sọ ti l'Ògbómọ̀ṣọ́ yìí, mo fi bẹ Ọlọ́run fún àtọmọdé àtàgbàlagbà àtọkùnrin àtobìnrin nílùú Ògbómọ̀ṣọ́ àti gbogbo àgbáyé pátápátá. Ọlọ́run ní dà wá láàmú, Ọlọ́run ní fìtínà wa. Òun kálukú iná lọmọ tó kàn lọ́rọ̀ rẹ̀, ohun tá wá kàn lọ́rọ̀ tiwa gan táwa náà tí ìrònú kan tọ́lọ́run sì mọ̀ pé tó kàn nílé Ọlọ́run fi ránṣẹ́ sí wa, kó jẹ́ ti dùnú, kó jẹ́ tayọ̀. Ọ̀làmọ́ṣọ́lá.
Gẹ́gẹ́ bí tí mò ń sọ lọ ni pé aláṣọ funfun kò gbọ́dọ̀ bá ilé epo pupa ṣeré pa. Tó wọ́n sì ní epo ní mo rù oníyanjú mọ́ bá tèmi jẹ́ ní òjé ńlẹ̀ fẹ́ sọ̀rọ̀ láti jó ni. Ṣùgbọ́n alhamdulilayi, mo fẹ́ ṣàdúà fún gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí ni, mo sì fẹ́ kí yín púpọ̀, mo sì tún wá fẹ́ bẹ̀ yín nítorí wípé wọ́n ní ẹni tó rí ni tó mọ́jú ìyẹn ni òwò bí tá a wà. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ mí kọjá orí mídíà tẹ̀ tí ń rí mi yìí, tẹ́ẹ̀dẹ̀ ń gbára ta lórí ọ̀rọ̀ tí àbúrò mi tó sọ àti ọ̀rọ̀ tí Alhaji Mansour àti Alhaji Waheed sọ. So ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ mí, so tẹ̀sí ń gbára ta tẹ̀sí pé ṣe báyìí ṣe báyìí ṣe báyìí, ṣùgbọ́n ẹni tó ti lórúkọ kò gbọ́dọ̀ wá oríkì kan a lórúkọ aburú. Ara tí a sì ń sọ ni wípé gbogbo ń kálukú ń tá a bá ṣe lẹ́nu ìtàn ni ó dà lọ́la, ìtàn tí ó dà lọ́la tí àwọn àgbàlagbà ń sọ iná ni ti ń ṣẹlẹ̀ yìí. So ọ̀rọ̀ àbúrò mi, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ gbogbo àgbáyé àti gbogbo ẹ̀ tẹ̀ ń fún lẹ́sìn ni pé àbúrò mi ní nítòótọ́, Mukaila Adigun ọmọ Alimi, àbúrò mi ni, ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín pé ẹ má sọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀, ẹ má sọ̀rọ̀ òdì, because kò sí ní tí ó ṣẹlẹ̀ sínú ayé ẹ̀ láburú tí ò ní padà kàn mí. Ẹ̀yin náà gbọ́ nísìnyí, ó ní bàbá kan ẹ̀jẹ̀ kan náà lèmi àti ẹ̀, ẹ̀jẹ̀ kan náà ni wá. Bó bá ṣe dáadáa, kódà kó má fún mi ní náírà kan ní oore tó bá ní lọ́wọ́, bí wọ́n bá ti ń dákọ̀ rẹ̀ tẹ́ sì ń dákọ̀ mi, èmi náà pín oore nu. Tó bí wọ́n bá gbogbo tó bá wá ṣẹlẹ̀ sí, kò sí bí ò ṣe ní kàn mí. Àdúrà tèmi ń bá ṣe ni pé Ọlọ́run jẹ́ ká burú ṣẹlẹ̀ sí, Ọlọ́run jẹ́ ká ìdọ̀ ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n mò ń bá bẹ lọ́run kọ́lọ́run ó sí làákàyè rẹ̀, kọ́lọ́run ó sí làákàyè rẹ̀. Àwọn eléyìí mọ́ọ̀mù tó sọ pé mò ń bú, èmi ò bú wọn. Tá a bá wọnú rìkọ́dìn tiwọn náà fún ara wọn, wọ́n sọ síta pé tòótọ́ ni. Ntẹ̀yàn bá parọ́ mọ́ èèyàn ni wọ́n sọ wípé lágbájá yìí ó bú mi, ó sọ̀rọ̀ sí mi, ìmọ̀ sọ̀rọ̀ sí wọn. Iná ni pé ká fi òní ká fi tún ọ̀la ṣe, torí pé gbogbo tá a bá ṣe lẹ́nu yóò padà dìtàn lọ́la. Gbogbo tí ń ṣẹlẹ̀ lónìí yìí náà, àwọn tí ò tí ì dá yóò gbọ́ nínú tàn, wọ́n sì padà sọ jáde. So iná a gbọ́dọ̀ fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbogbo wa tá a bá fẹ́ wù, a gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ dáadáa. Nípa ìdí eléyìí, mo rọ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ò ní da ilé ẹnìkọ̀ọ̀kan rú. Nínú àdánwò tí Yunusa kó wọ̀lú, Yunusa Toliat ó nìyẹn. Àbàbá àtọmọ wọn ń dọ̀tá ara wọn, ẹ̀gbọ́n àtàbúrò wọn ń dọ̀tá ara wọn, ìyàwó àtọkọ wọn ń dọ̀tá ara wọn, ọ̀gá àtọmọṣẹ́ ń dọ̀tá ara wọn, ń balẹ̀ jẹ́ ń bàlú jẹ́ ń ba gbogbo nǹkan jẹ́ ń pè gbogbo nǹkan sí méjì méjì. Ìlà fi nídìí ká bẹ́ lọ́n dáadáa pé àdánwò eléyìí kọ́lọ́ kọ́ mọ̀ kàn wá mọ́ kó sì bá wa ṣẹ́gun gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. So mo rọ gbogbo kálukú wa, mo dúpẹ́ lọ́dọ̀ yín, ọlọ́ba dúpẹ́ fẹ́ni kọ̀ọ̀kan yín náà. Ọ̀rọ̀ tí ẹ̀ yẹn ìtì ọ̀gẹ̀dẹ̀ ní táyé yàdá sí, ẹ bá rọra gbọ́rọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, gbogbo tí ń sọ yẹn kò dùn mí, so kò dùn mí. Ẹ̀bẹ̀ tí mo kàn ń bẹ̀ pé ẹ má sọ̀rọ̀ òdì sínú ayé ẹ, ẹ filẹ̀ bí làákàyè rẹ ṣe máa ní ṣe ń wù ní, tí làákàyè rẹ bá kún yọ mọ̀ wípé n ò lè kí Yunusa níran kankan tó lè kàn án, n ò lè kí Yunusa síbi kankan tó lè kàn án. So kò sí bí wọ́n ṣe òun náà fúnra ara fẹnu ara rẹ̀ sọ. So ọwọ́ á ní mo láṣìírí tọ́pọ̀ lọ́dọ̀ òun, mi ò láṣìírí kankan lọ́dọ̀ ẹ̀ o. Kéde ẹ̀sẹ̀ pé bí n bá dá lóhùn, kódà wọn bá tí mo ń sọ yìí kò sí ní tó lè sọ kí n ní dá lóhùn mọ́, ṣùgbọ́n torí pé oríṣiríṣi ìpè tí mo gbà lórí ọ̀rọ̀ yẹn ló kàn jẹ́ kí n sọ kí ni tí mo sọ lórí ọ̀rọ̀ rẹ̀ yìí. So Ọlọ́run ní balẹ̀ wa jẹ́, kò ní bọ̀nà wa jẹ́. Then Alhaji Waheed, báwọn náà ṣe sọ tòótọ́, n ò parọ́, ọ̀rẹ́ bàbá mi kò rí kò sùn ni wọ́n sì pọ̀. Ẹ̀rí pé àwọn náà dẹ̀ sọ pé nínú society kan táwọn dálẹ̀, bàbá mi ni alága amúlùdùn, wọ́n pọ̀ tí n lè kà wọ́n tán, tó sì jẹ́ pé wọn Ọlọ́run ò ní kẹ́nì kankan wọ́n rí láì fi bàbá mi títí tọ́lọ̀ fi ní kọjá jáde láyé. Tó àwa ọmọ náà sì ní àbójú bàbá náà jẹ́ lẹ́yìn ìgbà tó jáde láyé. Bí wọ́n ti sọ pé àwọn làwọn sì kó mọ́ mi, àwọn bẹ́ẹ̀ ni wọ́n parọ́. Kódà àwọn jọ fẹ́, wọ́n jọ mọ̀ bí wọ́n ṣe fẹ́ yà mí, àwọn ni wọ́n jọ mọ̀ bí wọ́n ṣe fẹ́ yà mí. Ṣùgbọ́n tí wọ́n sọ tí mo sọ yìí nípa ìdílé wọn, ǹjẹ́ mo parọ́ mọ́ wọn? Sọ́ọ̀sẹ̀lẹ̀ ni àbí ọ̀sẹ̀lẹ̀? Wọ́n lẹ sọ lóko àbí wọn ò lẹ́ lóko? Tí wọn bá lẹ́ lóko kí wọ́n bọ́ sínú ayé pé àwọn ò lẹ́ lóko. Ṣùgbọ́n àbúrò wọn Alhaji Mansuru, òun náà sọ pé tòótọ́ àwọn lẹ́ lóko. Sí mo wá bú wọn nìyẹn?
Tó dẹ̀ ṣẹlẹ̀ lọ́jà agbóńjọ òní tí wọ́n tó fi ń sọ̀hún lóko bíi títí àdírẹ́sì àwọn tí wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀bù fún. The same thing tó ṣẹlẹ̀ níjọ́ yẹn náà la tún repeat nígbà tí sọ̀n sọ wípé gbogbo àwa mùsùlùmí sọ́dà ká máa dà wọ́n láàmú. A ní láti declare ara wa báwa kọ́, àwa kọ́, a gbọ́dọ̀ declare rẹ̀. So alhamdulilayi, ìjọ jímọ̀ rẹ̀ náà máa jímọ̀ sùúrù tó ń bọ́ síta tá sọ wípé bẹ́ẹ̀ ni tòótọ́ àwọn sọ sẹ́mi mọ́ wá bú wọn nìyẹn ní tí wọ́n ṣe nì tí wọn bá sókè gbogbo àwọn ọmọ tó wá ṣe léyìí náà nísìnyí tọ̀pọ̀lọpọ̀ sì dá wọn mọ̀. Tọ́bọ̀ wá dọjọ́ iwájú tí wọ́n ń sọ pé à ìwọ náà ọmọ ṣe báyìí rí, ìwọ náà ọmọ ṣe báyìí rí, tí wọ́n wà sọ pé wọ́n ń bú àwọn ńgbà náà ni. So ẹnìkan kò bú ẹnìkankan, àlàyé làjọ ń ṣe é fúnra wa ká lè bá àmọ́ ń tá a máa ṣe nínú gbogbo ìsẹ̀mí tá a máa lò lórí ilẹ̀ pé gbogbo ohun tá à ń ṣe o, àṣepamọ́ ní ń bẹ, àṣegbè kan ò sí. Ẹwà àti 1976 sásìkò tá a wà yìí tọ́rọ̀ tó wá ń jáde, ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ láti 1976 títí wá ń jáde lásìkò tá a wà yìí ló fi mọ̀ pé àṣepamọ́ ní ń bẹ, àṣegbè kankan ò sí. So nípa ìdílé yìí, èmi ò búlé ìmáàmù Òkè Odò, tí wọ́n ṣe lèmi sọ. Then Alhaji Mansuru wọ́n ní àwọn wá ń jọ súnà mi, àwọn ṣe gbá àwọn sọ fine, ó lè wá, ó lè wá, torí Alhaji Basiru ọlọ́mọba àfẹ̀wọ́n kẹ́ wọn, bàbá wa Alhaji Wahidi ọlọ́mọba lọ́rọ̀ ẹ̀mí wọn pẹ̀lú àlàáfíà. Àwọn máa ń ní àǹfààní àti mọ́ Alhaji Mansuru lọ ẹni ibi tí wọ́n bá ń lọ pẹ̀lú bàbá tó bí mi. So tó bá wá ń jọ náà, so ó lè wá because bàbá wò dáadáa sálàjì Mansuru jù mí lọ ní lọ́jọ́ orí ó jù mí lọ, ní gbogbo nǹkan fi jù mí lọ. Ṣùgbọ́n lẹ́yìn lásìkò tá a wà yìí ni nígbà yẹn kí wọ́n sọ pé àwọn náwó ń jọ súnà mi, èmi náà sọ pé irọ́ ni wọ́n fi yún un pa, wọn ò ná kọ́rọ́, wọn ò ná kọ́bọ̀. Bí n bá mọ̀ tí mo sì wà lọ́mọ tí wọ́n gbé lọ́jọ́ náà jọ tí wọ́n ṣe súnà mi, ẹ yọ ọjọ́ orí mi kúrò ní ọjọ́ orí Alhaji Mansuru. Òun náà wà lẹ́ni tí ó ti jámọ̀ kankan jọ náà, ó wà lẹ́ni tí ó ti nítumọ̀ kankan ní ayé jọ náà. Tọ́ba gbọ́ngbà náà wọ́n mú un lọ́wọ́ kó wá máa ṣàgbò, kó wá máa tó àga ni, kìí ṣe kó wá ní ojúṣe kankan tó jẹ́ pàtó tó wá sí ń jọ súnà mi. Tó wá pé ń jọ súnà rẹ̀ á sì lọ, ó lè lọ nà ọmọ tí wọ́n pọ̀n lẹ́yìn tí wọ́n gbé lọ, òun náà wá jọ súnà mi. Ọmọ tí wọ́n pọ̀n lẹ́yìn, kódà oyún inú tí wọ́n ètí ìbí, òun náà wá jọ súnà mi gbá agbé oyún lágbájá, agbé lọ síbi súnà lágbájá. So òun náà wá jọ súnà mi. So ìyẹn ẹsẹ iṣu, ìyẹn ẹsẹ tó jẹ́ ọ̀rọ̀. So ń pàdé léyìí àrò ẹnìkọ̀ọ̀kan, èyí tó jẹ́ bàbàrà fún mi, tó jẹ́ pàtàkì fún mi ní pé ọ̀rọ̀ àbúrò mi yẹn, ẹ dákun, ẹ má sọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀ mọ́. Ibi tí Ọlọ́run ní káyé rẹ̀ ó dé bó ṣe dé òní, àdúrà là ń ṣe é fún kọ́lọ́run tún ayé rẹ̀ ṣe, kọ́lọ́run tún àlámọ̀rí rẹ̀ tò, kọ́lọ́run sì sí làákàyè rẹ̀ kọ́ mọ tí ń ṣe. Wọ́n ní tọ́lọ́kọ́ fi ń sunkún ńlá parò fi ń rẹ́rìn, gbajúmọ̀ ni, ẹlẹ́ran ni, ẹran ní ń tà lọ́jà àtẹ́ńdà tó sì gbajúmọ̀, kò lè dọ́jà àtẹ́ńdà mọ́ nísìn, kò lè pẹran mọ́ nísìn, mọ́ gbọ́gbọ́n ní sègùn kan ní sè nǹkan kan. Ẹni tó gbajúmọ̀ tó sì làmìlaka nídìí iṣẹ́ yìí tí ògbẹ́ nǹkan wá dàrú fún ẹ̀tọ́ a máa fẹ́ máa fi ọ̀rọ̀ òdì kún gbèsè ayé ẹ̀mí tó dàrú dé. Ẹ dákun, mo bẹ̀ gbogbo Nàìjíríà, mo bẹ̀ gbogbo àgbáyé, àdúrà ni ẹ máa bá ń ṣe fún kò yé. So kò sẹ́ni tí ó rí ẹni tí ó fún ní tọ́rọ́ pé máa sọ báyìí, máa sọ báyìí, máa sọ báyìí, tí ò ní máa sì wí. Mo sì dúpẹ́ nínú tẹ́ẹ̀fì bá mi dúpẹ́ ni wípé gbogbo ń kálukú wọn tí wọ́n ń pìtàn mi, tí wọ́n ń sọ̀rọ̀ mi, wọn tọ́ka pé ọmọ àlè ni mí. Níta ní kí Yunus Tọ́lá tó ṣe nìyẹn. Ara alẹ́ mi ìkí ń pìtàn mi yìí, àwọn ọ̀rẹ́ bàbá mi ni wọ́n ń pìtàn mi, wọ́n ń júwèé mi pé ìjọ súnà rẹ̀ á lọ. Ta ló lọ nínú àgbàlagbà tó wà l'Ógbómọ̀ṣọ́ tó lọ́njọ́ súnà Tọ́lá tó l'Ógbómọ̀ṣọ́ yìí? Ta ló lọ nínú àwọn obìnrin lágbàlagbà níjọ́ tí wọ́n ń sèkó mọ Tọ́lá Yunus níjọ́ tí wọ́n sèkó ní tí wọ́n ṣe súnà rẹ̀? So eléyìí, gbogbo eléyìí kìí ṣe èébú, kìí ṣe ìbínú fún mi. Wọ́n tó fi fọ̀ mí mọ́ ní kẹ́lẹ́ mọ̀ pé òríjínà pàkó ilé mi, òríjínà ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni mí. Wọ́n mọ ìdílé ìyá mi, wọ́n mọ ìdílé bàbá mi, wọ́n mọ àwọn tó bí mi nídìílé ìyá, wọ́n mọ àwọn tó bí mi nídìílé bàbá. Alhamdulilayi. Ìta ní kí Tọ́lá Yunus náà ṣe nìyẹn. Òkè ta ló bí ọ, ta ń bàbá rẹ? Eyín ẹ ṣèjà, eyín ẹ ṣe fìtínà. Ẹ̀gbọ́n nísìnyí wọ́n ń pìtàn mi, ẹni tó tí ò lè dá nǹkan kan ṣe ń jọ súnà mi, olóhùn wá jọ súnà mi. Ẹni ò lè dá nǹkan ṣe, olóhùn wá jọ súnà mi. Àwọn ìwọ lọ́wọ́ wá jọ súnà Yunus Tọ́lá, kójúwe wọn kárí wọn. Síbi ta ni kò ṣe nìyẹn. So.
Tó wá sọ gbogbo òlú, tó sọ gbogbo òlú di ọ̀tá gbogbo ara wọn, tó ń da fìtínà lẹ̀, tí ń dá wàhálà lẹ̀. So nípa ìdílé yìí, àṣetán tó gbé wọlé yìí, ọlọ́ọ̀bá lè jáde. Ó gbọ́ ọ̀nà tó gbà tó fi gbé ṣùgbọ́n nínú ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́ọ̀bá lè kúrò. Àwọn àti àdánwò ńlá kan nílé tọ́lọ́ fi sàdánwò fún Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n a nígbàgbọ́ wípé kò sí ní tipa Ọlọ́run ọba ọ̀ká, Ọlọ́run ọba yanjú gbogbo ẹ̀ láìpẹ́. So èyí tí mò ń bẹ̀ yín sí iná ni ọ̀rọ̀ tàbúrò mi yẹn. So ẹ bá ń ṣe sùúrù fún bí làákàyè rẹ̀ ṣe mọ, bọ́gbọ́n oyè rẹ̀ ṣe mọ, iná ló ṣe ń sọ̀rọ̀ ni. Ó sọ pé ọmọ ìyá òun ni mí, bàbá kan náà ìyá kan náà lọ́jọ́ bẹ́ẹ̀ mi àti ẹ̀. Jọ́dá tí wọ́n ń sọ̀rọ̀, ta ni àbúrò Yunus tó jáde, ta ni ẹ̀gbọ́n Yunus tó jáde tó pé èmi lọ́mọ ìyá rẹ o, èmi lọ́mọ bàbá rẹ o. So alhamdulilayi, wọ́n fi gbogbo tí wọ́n ń sọ yẹn, wọ́n fi ń clear mi pé original authentic Ògbómọ̀ṣọ́ ni mí, original pàpẹ́ sì ni mí, wọn ò lọ yá mi níbì kan wá jẹ pàpẹ́. So àwọn tá a ní kí Yunus tọ́lá tó di clear ní, tó di wàhálà, tó di pé ń gbọ́ba lọ kóòtù, ń gbé ìjòyè lọ kóòtù, ń sọ ẹ̀mọ́ àti bàbá, ń sọ ẹ̀gbọ́n àtàbúrò, ń sọ wọ́n dọ̀tá ara wọn lórí kíni, lórí ipò tá a fi ilẹ̀ sáyé, lórí ipò tá a fi ilẹ̀ sáyé tí ó kù ń bẹ̀. So nípa ìdílé yìí, Ọlọ́run ọba tó láyé tọ́lọ́run kó bá tún gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, kó bá tún ṣe. So kó sì bá wa tún gbogbo àwọn tí ọkàn wọn ò tí ì rìnà rí òdodo, kọ́lọ́n bá wa tàn mọ́lẹ̀ òdodo sọ́kàn wọn. Ọlá ibi ànábì Muhammad, ọlá kún fàyà kún Ọlọ́run. Mo tún bẹ fọ Ọlọ́run, bẹ Ọlọ́run sí gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ mí, tó jẹ́ pé nọ́mbà mi lẹ̀ ń wá kàtẹ́ ń pè mí, tó jẹ́ pé ẹlòmíì send voice message sí mi, ẹlòmíì message oríṣiríṣi, ẹlòmíì ó pè mí direct pé ah bàbá sẹ́ gbọ́ nǹkan báyìí, mo kúkú gbọ́ yìí sì sùn lọ. Ṣùgbọ́n tí òjò fẹ́ fèsì ni wípé téńté ni mo fi bálágbájá tán, kò sí fọ̀bẹ bùdànù. Bó ṣe wà ní kò sí tí ó kàn án níbi dáadáa tí ò ní kàn mí. Bí nǹkan bá ṣe ń dàkejì náà yóò kàn mí, wọ́n pè kàn. So nípa ìdílé yìí mo fi ń bẹ Ọlọ́run fún un pé Ọlọ́run mùsàbà tó làákàyè rẹ̀, kó bá wa sí làákàyè rẹ̀, ọlá kún fàyà kún Ọlọ́run, àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run mùsàdúlé gbogbo wa bá. Ọlọ́run bá san gbogbo ẹlẹ́sàn rẹ o. Ẹ̀nà wà Nàìjíríà, ẹ̀nà wà nílùú òyìnbó, gbogbo bí kọ́ńtì tó ń kálukú yín wà tẹ̀ tí ń pè mí, Ọlọ́run mùsàbà san ẹlẹ́sàn dáadáa, Ọlọ́run jẹ́ kéré òkú délé. Lẹ́ẹ̀kan sí i, o tún fọlọ́ Ọlọ́run bẹ Ọlọ́run fún ìlú Ògbómọ̀ṣọ́ tí bàbá wa sọ ń ṣe alákòóso rẹ̀. Ọlọ́mọdé ó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, ọlọ́mọdé ó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Agboolé tí wọ́n ti bí mi, agboolé Parakòyí, ìsàlẹ̀ Ṣọ̀ún, yàrá ìyá mi ń bẹ ń bẹ. Níbo yàrá ìyá Tọ́lé àtú wà nínú ilé Ayílára? Níbo yàrá bàbá rẹ̀ wà nínú Ayílára? Bàbá tó bí èmi, bàbá tó bí mi, wọ́n ń pè ní Badirudin. Bàbá tó bí Badirudin, wọ́n ń pè ní Farouk. Tó bàbá tó bí Badirudin, bàbá tó bí Farouk, wọ́n ń pè ní Waris. So àwọn ìpele tó bí mi nu, Alimi ló bí èmi, Alimi ló bí mi. Marufu ó bí Alimi, Marufu bí Alimi, Faruku ó bí Marufu, Warisi ó bí Faruk. Tọ kí Musa náà bọ́ ta báwọn ará ilé wọn ti sọ pé tọ ta nìkan gun bàbá rẹ, ta bàbá rẹ, kọ́pọ̀tà kọ́ sọ bẹ́ẹ̀. So Ọlọ́run ní dà wá láàmú, Ọlọ́run ó ṣàánú fún wa, àánú Ọlọ́run. Bàbá dẹ̀wò ìdílé ìyá mi, àwọn ni wọ́n wà lórí ọba lómi. Ẹ bá ti bá dákọ̀ mi pé Alhaji Sarajudeen Ọládìméjì Alimi Parako, ibi tó Ọládìméjì ti jáde náà nu pé ìdílé àwọn bàbá, ìdílé ìyá mi wọ́n ń jọba ń bẹ, àwọn náà wọ́n sì wà lórí àga Ọláoyè lọ́lọ́lọ́lọ́ báyìí. Ẹ̀ bá ní nínú oríkì Ọláoyè, oríkì àwọn bàbá ìyá mi jáde ń bẹ̀, wọ́n ní ọlá Oyèdìjọmọ Ọlágbéndé, ọ̀rọ̀ tí ọ̀kan ní toko wálé sí, ọ̀rọ̀ ẹ̀yìn ní ọ̀rọ̀ tá a sọ lẹ́yìn tá a sọ lójú ẹni, Oyèdìjọmọ Ọlágbéndé, ọ̀rọ̀ ẹ̀yìn ni. So oríkì àwọn ìdílé ìyá mi. So bẹ́ẹ̀ ṣe wọ́n so orí gbogbo nǹkan yìí, alhamdulilayi, adúpẹ́ fọlọ́run. Ó tún fi tan ìmọ́lẹ̀ sí ìgbésí ayé mi ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn. Bí a bóyá ọmọ Ògbómọ̀ṣọ́ ni, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ kọ́, ọmọ àlè ni, àbọ̀ ọmọ àlè kọ́, ẹ̀rí pẹ́ nìkan kan ò rí sọ pé à Parako yìí o, ọmọ àlè ni o, kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́. Wọ́n mọ̀ pé àtìlé ìyá àtìlé bàbá authentic ni mí. So original tí ò sí mísà ń bẹ̀, original authentic.
Ìní mi so ọlọ́mọsà fún kálukú lẹ́sàn-án rí. Mo dúpẹ́ fún kálukú yín tẹ́ ń pè mí o, mo dúpẹ́ o, Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.